A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àṣírí ti túbọ̀ ń tú sí i lórí ìgbésẹ̀ tí ó yọrí sí ìdí tí wọ́n fi yọ agbẹnusọ ilé ìgbìmọ̀ Honorable Kúnlé Olúọmọ nípò. Ìròyìn jábọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n yọ Olúọmọ nípò kí wọ́n tó fi Honorable Olúdáìsí Elémídé rọ́pòo rẹ̀. Olúọmọ ni wọ́n fi ẹ̀sùn jìbìtì owó àti àìjẹ́ adarí rere kàn. Nígbà tí ó ń tànmọ́lẹ̀ sí ìgbésẹ̀ yìí, Honorable Ṣónẹ́yẹ Dámilọ́lá Káyọ̀dé tí ó ń ṣaṣojú constituency Ọbáfẹ́mi Owódé sọ wípé Olúọmọ parọ́ wípé Gómìnà Dàpọ̀ Abíọ́dún kìí fún ilé ìgbìmọ̀ ní owó. Káyọ̀dé ní ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ ṣe àwárí wípé agbẹnusọ kìí sọ fún wọn bí ó bá ti rí owó gbà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, Olúọmọ kó owó tí gómìnà fi rán sí ilé ìgbìmọ̀ jẹ. Ó fi kún un wípé Olúọmọ tún wá ń kọ ẹ̀yìn ọmọ ẹgbẹ́ síra wọn. Ó ní àwọn kò fẹ́ ẹ fẹ̀kàntẹ́lẹ̀, ṣùgbọ́n adarí ẹgbẹ́ òṣèlú ni ó rò ó wípé níwọ̀nba ìgbà tí ó ti fìgbà kan rí jẹ́ agbẹnusọ, kí wọ́n fún un láyè láti tẹ̀síwájú. Àwọn sì gbà sí i lẹ́nu gẹ́gẹ́ bí olóòtítọ́ ọmọ ẹgbẹ́. Ó ní Olúọmọ á máa sọ kiri wípé gómìnà kò tíì bu ọwọ́ lu owó kankan fún wọn kí wọ́n máa rọ́jú, èyí ni àwọn ṣe kí àṣírí tó tú wípé gómìnà ń fún ní owó, òun ni kò fi jíṣẹ́. Ó ní owó tí gómìnà fún wọn láti fi ṣe àtúnṣe ilé ìgbé wọn, èyí tí ó ṣẹ́kù nínúu rẹ̀ Olúọmọ kùn ún ná, àwọn kò lè tẹ̀síwájú láti máa fi ara mọ́ ìyànjẹ, ó tó gẹ́ẹ́. Ìdí nìyí tí wọ́n fi pààrọ̀ adarí ilé mìíràn kí Olúọmọ lọ tún ìwà ara rẹ̀ ṣe lọ́dọ̀ àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹ̀rí hàn gbangba wípé gómìnà àná fún ìpínlẹ̀ Anambra Willie Obiano ti wà ní àkàtà àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ní olú iléeṣẹ́ wọn ní Àbújá. Wọ́n ní ìgbésẹ̀ àjọ EFCC yìí ni yóò síwájú ìgbésẹ̀ àti fi ojúu rẹ̀ ba ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ní ọjọ́ 24 oṣù kìíní ọdún 2024. Obiano ni wọ́n fẹ́ kí ó jẹ́jọ́ lórí ẹ̀sùn bílíọ̀nù 4 náírà owó jìbìtì tí ìjọba àpapọ̀ fi kàn án nípasẹ̀ àjọ EFCC. Àgbà Amòfin Sylvanus Tahir ni wọ́n ti yàn láti darí ìgbẹ́jọ́ tí yóò wáyé lówùúrọ̀ ọ̀la òde yìí ní ìlú Àbújá. Alukoro fún àjọ EFCC, Délé Oyèwálé fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ṣùgbọ́n ó kọ̀ láti ṣàlàyé lé lórí. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Obiano kà báyìí wípé: Ìwọ Olóyè Willie Maduabuchi Obiano, nígbà tí o wà lórí oyè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Anambra, orílẹ̀-èdè Nàìjíríà láàárín oṣù kẹta ọdún 2014 sí oṣù kẹta ọdún 2018 àti láàárín ọjọ́ 7 oṣù kejì ọdún 2018 sí ọjọ́ 18 oṣù kejì ọdún 2019 ní ìlú Àbújá, fi ọgbọ́n ṣe ìfiránṣẹ́ owó nípasẹ̀ Ọ̀gbẹ́ni Willie Nwokoye tí ó jẹ́ akọ̀wé àgbà rẹ nígbà náà lọ́hùn-ún, owó tí iye rẹ̀ jẹ́ 156,800 láti inú àpò ìkówósí ìjọba Anambra sí ilé ìfowópamọ́ Fidelity tí ó jẹ́ ti iléeṣẹ́ CI Party Ventures Nigeria Limited, iléeṣẹ́ tí kò bá ìjọba Anambra dá òwò kankan pọ̀, tí owó ọ̀hún ò sì ní nǹkan ṣe pẹ̀lú ètò ààbò ìpínlẹ̀ Anambra, tí ìwọ fúnra rẹ sì mọ̀ wípé ìgbésẹ̀ yìí lòdì sófin tí ó túmọ̀ sí olè àti jìbìtì (stealing and corruption). Fún ìdí èyí ni o fi ṣẹ ẹ̀sùn tí ó tàpá sí òfin tí ó sì ní ìjìyà nínú. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan Obiano wípé ó ṣe ìfowóránṣẹ́ mìíràn sí àpò iléeṣẹ́ mìíràn ní oṣù kẹta ọdún 2020 ní ìlú Àbújá. Àpapọ̀ gbogbo owó ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó rẹ́bùrú jẹ́ bílíọ̀nù 4 náírà. Ọjọ́ 17 oṣù kẹta ni wọ́n kọ́kọ́ fi ọwọ́ọ ṣìkún òfin mú Obiano ní pápákọ̀ òfuurufú Murtala Muhammed, ìpínlẹ̀ Èkó, bí ó ṣe ń gbìyànjú àti rìnrìn-àjò lọ Houston ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Títí di àsìkò ìkóròyìn yìí jọ, Ẹbí àti ọ̀rẹ́ ti ṣe ìkórajọ ikọ̀ agbẹjọ́rò tí yóò bá a rojọ́ kí wọ́n sì rí i dájú wípé wọ́n gba ìyọ̀ǹda rẹ̀ lẹ́yìn ìgbẹ́jọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹbí gómìnà àná fún ìpínlẹ̀ Ondo, Olóògbé Rótìmí Akérédolú ti fi ọjọ́ 23 oṣù kejì sí ìgbà ìsìnkúu rẹ̀. Èyí jẹ jáde láti ọwọ́ àkọ́bí lọ́kùnrin olóògbé, Ọ̀gbẹ́ni Olúwarótìmí Akérédolú ní ìpínlẹ̀ Ondo lánàá. Akérédolú ni ó di olóògbé ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023 ní ilé-ìwòsàn kan ní ìlú Jámánì lẹ́yìn àìsàn. Ètò ìsìnkú ṣe àlàyé wípé ayẹyẹ ìsìnkú yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kejì títí di ọjọ́ 25 oṣù kejì ní ìlú Ìbàdàn, Àkúrẹ́ àti Ọ̀wọ̀. Lying-in-State yóò wáyé ní Ọjọ́rú ọjọ́ 21 oṣù kejì, ìsìn onígbàgbọ́ yóò wáyé ní ọjọ́ 23 oṣù kejì ní St. Andrew's Church, Ọ̀wọ̀, lẹ́yìn náà ni ìsìnkú ní ìlú Ọ̀wọ̀. Gbogbo ẹbí Akérédolú fi ìmoore wọn hàn sí gbogbo àwọn tí wọ́n bá wọn kẹ́dùn. Wọ́n ní èyí túbọ̀ mú wọn dúró ṣinṣin nínú ìgbàgbọ́ Ọlọ́run bí wọ́n ti ń gbáradì fún ètò ìsìnkú. Wọ́n wá béèrè fún ìrànlọ́wọ́ àdúrà àti àtìlẹ́yìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Niger ti pe Ilé-iṣẹ́ Mọ̀nàmọ́ná Ẹkùn ti Àríwá Gúúsù North-South Power Company àti Mainstream Energy Solutions Limited sí Ilé-ẹjọ́ Gíga ìlú Minna lórí ẹ̀sùn àìsan owó àyálò àti ilẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 2017 sí 2022. Bákan náà ni ìpẹ̀jọ́ yìí kan Federal Ministry of Power àti Nigeria Electricity Liability Management Company. Àjọ Alámòójútó Owó fún Ìjọba ni ó ń béèrè fún 140 bílíọ̀nù náírà (₦140 billion) láàárín ọdún tí wọ́n là kalẹ̀ yìí. Nínú ẹ̀sùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìjọba fi rọ ilé-ẹjọ́ láti lo agbára rẹ̀ gba gbogbo àjẹ́lẹ̀ owó ilé àti ilẹ̀ tí àwọn afẹ̀sùnkàn ń lò ní ìpínlẹ̀. Bákan náà ni wọ́n rọ ilé-ẹjọ́ kí ó pàṣẹ fún afẹ̀sùnkàn láti san ìdá 10 owó ọ̀hún lọ́dún títí wọ́n á fi san gbogbo owó ọ̀hún tán. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fi ọwọ́ọ ṣìkún òfin mú tọkọ-tìyàwó kan lórí ẹ̀sùn wípé wọ́n díbọ́n jí ara wọn gbé láti lè rí mílíọ̀nù 5 náírà owó ìdásílẹ̀ gbà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ACP Olúmúyìwá Adéjọbí ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde òní bí ó ti ṣe ìkìlọ̀ fún ọmọ orílẹ̀-èdè wípé kí wọ́n jáwọ́ nínú àṣà pálapàla yìí. Adéjọbí fi kún un wípé ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Albarka Sukuya láti ìpínlẹ̀ Plateau ni ọwọ́ ti bà látàrí wípé gbogbo ìgbà ni ó fi ń díbọ́n bí ẹni tí wọ́n jí gbé. Bákan náà, ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Nnamdi Agu náà díbọ́n bí ẹni wọ́n jí gbé ní ìlú Àbújá láti fi gba owó lọ́wọ́ mọ̀lẹ́bíi rẹ̀. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé ọwọ́ tó tọkọ-tìyàwó tí wọ́n díbọ́n bí ẹni wọ́n jí gbé láti fi gba mílíọ̀nù 5 owó ìdásílẹ̀. Ọkọ Doubara David Yabrifa, ẹni ọdún 53, àti ìyàwó Regina Yabrifa, ẹni ọdún 48, tí ó ń ṣiṣẹ́ teegun-teegun ni wọ́n ráwọ́ tó lẹ́yìn tí ọ̀kan nínú mọ̀lẹ́bíi wọn ṣe àfisùn sí àgọ́ ọlọ́pàá. Àwọn méjèèjì jẹ́wọ́ wípé lóòótọ́ ni àwọn hu ìwà yìí láti lè rí mílíọ̀nù 3 náírà fi ra ohun ìní sí ìlú Badagry, ìpínlẹ̀ Èkó. Ọkọ ṣe àwáwí wípé àìsí owó ni ó mú àwọn gbé ìgbésẹ̀ yìí, àwọn kò sì rí ẹbí ṣe ìrànlọ́wọ́. Àwọn méjèèjì ni wọ́n ti tari lọ ilé-ẹjọ́. Bákan náà ni Albarka Sukuya láti agbègbèe Jenta ìlú Jos ni ó ti gbìyìngì nínú ká máa díbọ́n bí ẹni wọ́n jí gbé kí ó lè máa rí owó gbà lọ́wọ́ ará ìlú. Nnamdi Agu díbọ́n bí ẹni wọ́n jí gbé kí ó lè lu ẹbíi rẹ̀ kan tí ó ń gbé ní agbègbèe River Park Estate, ìlú Àbújá ní jìbìtì kí ó lè rí owó fi ṣe fàájì ara. Adéjọbí ní Ó hàn gbangba wípé àwọn kan ń lo àǹfààní ìwà ìjínigbé tó gbòde kan láti máa fi tan mọ̀lẹ́bíi wọn gba owó. Ó wá ṣe ìkìlọ̀ wípé ìgbésẹ̀ yìí lòdì sófin, ó sì ní ìjìyà nínú, ẹnikẹ́ni tí wọ́n bá gbá mú yóò fojú winá òfin. Bákan náà ni wọ́n rọ iléeṣẹ́ ìròyìn, yálà lórí ẹ̀rọ ayélujára tàbí amóhùnmáwòrán, kí wọ́n máa wádìí ohun gbogbo dájú kí wọ́n tó fọn rere rẹ̀ síta sétí aráyé, nítorí èyí á máa dá ìjayà sílẹ̀, á sì máa dí iṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.